Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you out there. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me once again today. Thank you for always coming back here. Like I normally say, I really appreciate every single one of you. And honestly, I'm indebted to you all. And then for all you fans that called and said, "Ah, Arewa o, ṣé àgbàrá ò dẹ̀ tí gbé àwọn pátá àti bra tó gbé lọ ni o ò tí ṣe ń jìnnà ti gáhùn tó wọ atẹ́gùn tó ká gbogbo pátá lọ àti bra lọ wọn ò tí atẹ́gùn yóò tí gbé padà o. Ẹni tó bá bá wa rí nílé tó bá jẹ́ pé lẹ́yìn látẹ́gùn fẹ́ wá ẹjọ́ ẹ bá wa dá padà o." Ju gbogbo ẹ̀ lọ, let's move on. On today's episode of SMC with Arewa, I want us to discuss something very interesting. Bẹ́ẹ̀ ni, ó wà interesting. Kéré o, wọ́n ní ọmọ Buhari ń ṣe wedding ní ìlú wọn. Now, in the wedding of yẹn ọmọ Buhari son that is wedding today, àbí yesterday, well, technically today, you can see that both APC and PDP, all of them joined together. They put politics aside. They are all attending the party. I am so surprised that I even saw FFK yẹn Femi, Femi, I mean Femi Fani Kayode. Eh? So he could attend the wedding of Buhari's son. It just seems to me that this politician, they are just kicking our head, back to back ni o. Between themselves, ọ̀rọ̀ wọn yéra wọn o. They actually do not take things personal between themselves o. You can imagine that yo. Anyway, be a congratulations once again to the newly wedded couple. Congratulations once again. Nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni. Ẹ̀yin ìyàwó amẹ́ni o, ìbejì ìbẹ́ta ìbárùn o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tẹ̀síwájú o. The youth of Benin, ìyẹn in Edo State, did something that is very interesting that I really want to give them kudos for. So the Sultan of Edo Arabs, Shua Arabs, sent a very crucial message to the Oba of Benin because some residents of Edo State has condemned the coronation party. That is what we Yoruba accept or call that we did here, that we accept. Seriki bí Seriki Fulani of Kinikan, Seriki Fulani of Igba, Seriki Yoruba of Egbon. Táwa gbà káwọn Fulani yìí máa ṣe ní ọ̀dọ̀ títí wa. I think something like that wants to happen in Edo. The youth or the people of Edo kicked against it. They kò sí nǹkan tí ó jọ bẹ́ẹ̀. Now, honestly, I really give them kudos for that. Tá bá tiẹ̀ wo gbogbo nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ ní ìlú, kí ló ti ń pè ṣe Afghani ni, tí gbogbo àwọn kí ló ti ń pè àwọn people yẹn tí wọ́n gbàjọba lọ́wọ́ ara wọn ní ibẹ̀. Wọ́n fẹ́ Islamize, wọ́n fẹ́ sọ gbogbo ìlú yẹn di ìlú Mùsùlùmí. Mo wá a certain, I mean a certain Muslim people in Ogun State, they kicked against the building of a church in the secretariat because they were like, Muslims are the one that dominated that place. And I'm wondering, ṣé torí mo mọ̀ pé àwọn Yorùbá a máa ń gbẹ̀sìn sódì, a gbẹ̀sìn sórí gan. Ẹ wo nǹkan táwọn Ẹ̀dó ṣe. Gbogbo ìtawà Yorùbá máa máa gbọ́ Sẹ́ríkì Fúlàní of Igbá, Sẹ́ríkì kìíní kan of Agbọ̀n, Sẹ́ríkì bí wọ́n ṣe ń jẹ Sẹ́ríkì ní ilẹ̀ títí wa ń bìbà tá à ń fàyè gbà wọ́n. Àwọn Yorùbá náà ló ń jẹ ọba Yorùbá Kano, ọba Yorùbá Igbá, ọba Yorùbá Àgbọ̀n nílùú títí wọn náà. A mọ̀ pé wọ́n ń wọlé sí wọn lára. If Edo can kick against it, honestly, Yorùbá, we need to sit down and reason this thing very well. Ibi tán máa gbà wọlé gangan leléyìí o. Bí a ṣe ń fi wọ́n bẹ́ẹ̀ tẹ́ bá complain pé wọ́n ń jẹ Sẹ́ríkì sílẹ̀ Yorùbá, ẹ̀yin Yorùbá náà ló ń jẹ ọba Yorùbá sọ́dọ̀ títí wọn lọ́hùn náà. Ẹ ló ń jẹ́ síbẹ̀ lọ́hùn náà. Yorùbá dẹ̀ gbẹ́sìn sórí.
Ṣé wọn ò ní wá fẹ́ sọ ilẹ̀ Yorùbá bí ilẹ̀ Nàìjíríà tán bá gba gbogbo ẹ̀ tán o? Ṣé wọn ò ní fẹ́ sọ gbogbo ẹ̀ di mùsùlùmí? Yorùbá dẹ̀ gbé ẹ̀sìn sórí bí kinní báyìí. If Edo youth, honestly, I give them kudos for that, yo. Mo yìn wọ́n, I give them kudos for that. If they can kick against it. And this is what we Yoruba, we accept, that we give way to. I don't know what we are thinking, yo. And then àwa náà máa sọ pé àfẹ́ lọ máa jẹ ọba kan sọ́dọ̀ títí wọn lọ́hùn. Sẹ́ríkì Yorùbá ò fi gbá ọba Yorùbá ò fagbọ̀n, wọ́n ń jẹ sẹ́ríkì ńlẹ̀ yín, ẹ̀yin náà ló ń jẹ ọba nílẹ̀ títí wọn náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kí ọba méjì wà ní àdúgbò? Àwọn Ẹ̀dó tó ń kick against ẹ̀, ó ti kọ lẹ́tà síta pé kó má bínú o, Sultan tó ń kọ sí kò yẹ kó ń kọ sí ìwé o, that is loyal to the Oba of Benin. Àwọn ọmọ Ẹ̀dó sọ pé àwọn ò fẹ́ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. The correlation has been put on hold, cancelled. Imagine if they did not kick against it. If Edo can say that nobody should come and be bearing Seriki of Igba, Seriki Agbon, and they too, they are not bothered that they want to go over there to go and become Ọba Edo of Igba kan níbẹ̀. Yorùbá, we need to reason that angle very, very well. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Let's move on. Again, a certain blogger brought up bóyá an initiative or a suggestion or an opinion or an advice dẹ̀ ni mo máa pè é, putting out the account number of the wife of Chief Sunday Igboho, ìyẹn Mrs. Aderopo Adeyemo, brought out her account that so if anybody tó bá fẹ́ ràn wọ́n ní ọwọ́, àkúmọ̀ pé the account of Olóyè Sunday has been frozen. Even if it's not frozen, no, we all know where he is, and this said wife is also there with him. She has not gone back. So èèyàn kọ́kọ́ mú initiative yẹn wá pé account woman yẹn lélẹ̀, ìyẹn ìyàwó olóyè, pé kọ́mọ Nàìjíríà tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́lọ́wọ́ o, kẹ́ fowó síbi account ẹ̀ ní directly torí orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Àfìgbà tá a bá ń gbọ́ pé Mr. Koiki, spokesperson, wá lọ ń lọ sínú àwọn platforms tí àwọn agitators ń lò pé kí gbogbo wọn lọ máa kick against it. I wonder why. They brought out so many reasons. People don't. Oloye is not begging for money. This is not Oloye begging for money. This is just a courtesy demand. But then wait, what I mean, who gives Koiki the power that he should be saying that people should disregard it? You are the spokesperson of Sunday Igboho, not to Mrs. Aderopo Adeyemo. Spokesperson Igbo Sunday nìyẹn. Oh, kì í ṣe spokesperson. Oh, like you are not in position to tell people not to help, voluntarily help. Is it because the money is not coming directly, you want to drop, like people should probably drop that voluntarily contribution to you, that you give it to them, or what? But since this account, you've confirmed that this account is this woman's own, so why would you kick against it? Why would you tell people to disregard it? Because somebody has thought of that before you, or what? Or they say some agitators are saying in their meeting, yo, or in their group, yo, that Chief Sunday betrayed them. I don't see where the betray is in those aspects. It's not as if the woman went to other speakers that are, oh, they needed money. There's nothing like that. It is just a gesture that a speaker brought up, and he got the account number of the woman and dropped it outside that pé ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ pé ẹ fẹ́ ran ìrànwọ́, tẹ́ bá ní account ẹ̀ náà, ẹ jọ̀ọ́ ẹ pè mí, ẹ message mi, máa send ẹ̀. Ẹ máa rí i pé orúkọ woman Adéṣọlá Adérọ́pò Adéyẹmọ, account, confirmed account number ìyàwó olóyè Sunday ni. Tó o bá fẹ́ voluntarily help, voluntarily gesture ni, kò ń ṣe pé bóyá wọ́n tọrọ nǹkan. It's just courtesy demand. Látijọ́ tó ti mú ọmọkùnrin yìí, ìyàwó yìí ló wà bẹ, gbogbo ẹrù yàn méjì mẹ́ta ó ti di tèèyàn kan, wọ́n dẹ̀ fọmọ sílẹ̀. Owó náà dẹ̀ ni wọ́n ná. At least ilé tán bá wà níbẹ̀ náà nísìnyí, wọ́n á ṣàsanwó ilé, wá sanwó gbogbo ẹ̀ compared to the bí ti tẹ́lẹ̀. And this is not like that they are begging for money. But even if anybody wants to kick against it, I don't think it should be Koiki, because you are just the spokesperson of Sunday, not to his wife. So I don't think you are in position to tell people not to help if they want to, just because the idea is not being brought forth from your platform.
So I see no reason why he should go into their group and tell agitators. Mi ò mọ̀ bóyá òun ló ń sanwó oṣù fáwọn agitators yẹn nínú group wọn, bóyá òun lọ̀gá nínú group wọn yẹn, láti lọ́ọ́ máa pàṣẹ fún wọn pé kọ́ lọ́ọ́ máa disregard, kọ́ lọ́ọ́ máa ka, I mean, kọ note síta, comment síta pé kí wọ́n disregard it. I don't know why, but to me, I see nothing bad in it. Ní tèmi o, I see nothing bad in it. If people wants to help, the money is going directly to the account of this person. Kò ń ṣe àtọwọ́dọ́wọ́. Voluntarily gesture dẹ̀ ni. Èmi ò rí nǹkan kan tí ó bá dín bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ó mọ̀ wípé olóyè Sunday Igboho kì í ṣe alátẹnujẹ àbí bóyá ó ń ṣalẹ̀ jẹ. Ẹni tó tó ti lé tán ni gbogbo wa la mọ̀, kò sẹ́nibọ̀dì. Àrùn ojú leléyìí, àfẹ́ni tí ọpọlọ tí ojú ẹ̀ bá dẹ̀ fọ́ ni, tí ó bá dẹ̀ tí lójú inú. So kò ń ṣe pé bóyá ó ń tọrọ owó àbí bóyá ó nídìí owó àbí ó nídìí help rárá. It's just courtesy, and this is to his wife, not even to him, because his account is frozen. This is just to the wife. It is just an idea that somebody brought forth. And then if people want to voluntarily ni. So I see no reason why an agitator should and start saying that people should disregard it, people should ṣe gbá, Olóyè Sunday betrayed the agitators by maybe they think that the woman, even if the woman goes to a speaker, so must the woman come or must the woman speak to you, I mean, agitators? Are you agitating for her? She's not her husband now. So ká ní pé bóyá ó jẹ́ ọ̀rẹ́ ẹni tó tẹ̀ gbá àdíyà yìí síta tó dé pé wá jẹ́ ọ̀rẹ́ kó má bọ̀ ọ̀rẹ́ sọ̀rọ̀ àbí what? Or she needs to first of all take permission from the agitators or what? Should people now that want to do a gesture for this, I mean, for the family of Adeyemo, first of all contact the agitators to take permission from them or what? Anyway, that's just my own opinion. And like I normally say, my opinion does not count. Opinion mi ò count. Ẹ má take it personal. Ẹ gbà pé kìíní ni nonsense ló kàn jáde lẹ́nu tèmi. Ṣó yé yín báyẹn? But kí ni opinion titi yín tẹ̀ ń gbọ́ mi? Ṣó yé yín báyẹn? Ṣe mọ̀ pé ẹ̀yin lọ́lọ́gbọ́n, èmi ò ń ṣe ọlọ́gbọ́n, òmùgọ̀ lèmi. Nǹkan tẹ̀yin fẹ́ gbọ́, tẹ̀yin fẹ́ sọ lèmi fẹ́ gbọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí. Amẹ̀bọ tó wà nílẹ̀ báyìí ni wípé
Mo máa ń display àwọn golds ní every Friday lórí Instagram. You can join me at Tima Styles. Lórí TikTok náà, mo láwọn display ń bẹ lóríṣiríṣi. Ẹ join TikTok, ẹ máa rí àwọn nǹkan tí mo máa ń display. Tima 01 lórí TikTok. Fóònù bàtà lè fi reach mi ní +1 347 279 2078 ní ìlú Amẹ́ríkà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò síbikíbi tẹ́tí pé Tima tọ́jà yín ò ní dé. I ship worldwide. Mo tún máa ń ní àǹfààní kan fún àwọn customer tèmi. Mo máa ń gba payment plan. Mo dẹ̀ tẹ́ wá fẹ́ kí n charge credit card yín, mo tún máa ń charge credit card náà. Tẹ́ bá ṣe fẹ́ ni, ìrọ̀rùn ló bá dé. Ní Tima House of Gold and Logistics, we have a payment plan tó máa wà suitable fún bẹ́ẹ̀ fẹ́ san owó yín. Àmọ́ tí owó yín bá ti pé, a máa fọjà yín ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀. Àwa ò kí ń ṣe scam zone o. We are scam free, strictly scam free. Ṣe ti gbọ́? Tima House of Gold and Logistics ló ń kí yín pé ẹ ṣé o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Adéfúnkẹ́ Ọlásùbòmí Ìrẹ̀lúwa Kìtán, popularly known as Ọmọọba Tima House of Gold and Logistics. Mo wá láti wá sọ nípa brand mi fún yín ni. 18 karat Italian gold ni àwa ń tà ní iléeṣẹ́ tiwa o. Ṣe fẹ́ ṣèkómọ ni, ṣe fẹ́ ṣèyàwó ni, ṣe fẹ́ sin ọmọ lọlé ọkọ ni, ẹ kàn sí mi. Màá túṣì yín up láti bí aṣọ yín dé orí gold tẹ máa wọ̀. Ẹ kàn sí Tima House of Gold and Logistics. I'm there for you. Èmi ò kí ń ta ìtọ́ ti wọ̀ o. Mi ò dẹ̀ kí ń ta èyí téèyàn kan wá pàrọ̀ tó fẹ́ fi gba tuntun. Strictly tuntun, ọjà tuntun, nǹkan tuntun ni mo máa fún yín. Ṣe understand? Mo ń ta àbáyà, mo ń ta jàlámíà fọkùnrin àti fún obìnrin. Tẹ́ bá ṣe fẹ́ ní kẹ́ ṣe béèrè ẹ̀. Ẹ pàdé mi lórí Instagram ní every ọjọ́ Friday. Mo máa ń display ọjà mi, but mo ò kí ń save fídíò yẹn. Mo máa ń display ọjà mi ní every.
It is a little sad day in the musician industry and to the fans of P Square, or let me say Paul directly, and then his wife Anita, because their marriage packed up, fold up. And the part of the amebos that we got to understand is that they say Oga Paul that he likes to share his gbonla, ìyẹn banana. He likes to distribute it up and down. That he likes to use it to do giveaway left, center, right and center. To the extent that pé anything under skirt ni Uncle Paul, ìyẹn P Square Paul, òun ni ó ń ṣe kíni ló ń share banana fún. Ipe ó tún ṣe to the extent that he still go knack in ìyẹn house help wọn ní ilé, that he went to start tusi tusi the house girl. He even do to the fact that he brings woman into the I mean matrimonial bed, and that he has been caught on several occasions and promised, always promised normally to turn a new leaf, but he never did until the wife Anita got tired and couldn't hold it anymore. At a time that say the thing generated to domestic violence, so and then when madam no fit hold am again, madam kukuma give excuse, relocate with the kids. They have three beautiful children, two, I mean twins and a boy. I mean relocated to US, and then things were going well between them when Anita traveled down. Until they say Anita started knocking a certain man in the US, in Obodo Oyinbo that she went. She started knocking a certain man, and according to her, she said that shebi Paul did his, I mean, did his own while they were together, and then now brother sef come dey fight say why you go go dey knack another person. So it simply means that Oga cannot take what is dishing out. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Their divorce is being the divorce, this thing is being posted online. It's a sad thing. I don't know why, but I mean, I don't know. It just like it didn't come as a shock to me because speculations has been going on for since last year concerning this marriage. So it's not really a shock ní ọ̀dọ̀ ti tèmi o. But they say Anita is even asking for $15,000 monthly allowance for the kids. That is $5,000 each for each child. Now Nigerians are, and some of their fans are, angry, saying that that a whole of $15,000. Igba awo, they calculated the money to naira, but I'm like, I mean, the level of the said entities, the levels that they are, even that $5,000 per child might be small. Ṣe mọ̀ pé ẹlẹ́nu fífẹ̀ ni wọ́n, torí levels tí wọ́n wà. But at the end of the day, if it is that $15,000, I mean, some people say she's supposed to ask more than that. Ah, ìyẹn ọ̀kánjúwà dẹ̀ tún nìyẹn o. Aha. But no matter how it is, if she cuts her coat to her size, or she too, she will support. I don't like me, I can't even say anything concerning the allowance that she stated in her divorce that she wants to be collecting from Paul every month. And this is every month. I can't, like me, I don't know. Ṣé mo mi ò understand the adúrú owó yẹn, mi ò dẹ̀ understand the process ẹ̀, kò tiẹ̀ yé èmi, torí bí àtòrí mi ò sí ní level àwọn olówó báyìí ni kò ṣe yé mi o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. Another amẹ̀bọ tá a tún rí gẹ́gẹ́ gádà ní wípé, àmọ́ bóyá òótọ́, allegedly lélẹ́yìí o. Wọ́n ní allegedly o, ìyẹn Lateef àti Bímpé ẹ wípé wọ́n ti lọ ṣe bóyá mọ̀mí mọ̀ ẹ́ introduction. First of all, introduction. Wọ́n ní wọ́n ti lọ ṣe introduction. It is alleged, we don't know how true it is, but if it is true, well, I wish them best of luck. I mean, it is high time. Even though both of them are always denying that they are not knacking, doing to CTC all these years, that they were just workers, co-workers. But if it is true that they actually getting married, I be doing the introduction, turning the whole lie lie that they've been lying about their relationship and turning into a reality, congratulations to them. It's high time now. Kurukere knack himself sometimes, and I don't understand. Kukuma put a ring on it if it is that, if the knacking is entering your head like that. Allege ni o, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, congratulations to them. We will cover their marriage in peace.